O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Bá mi pàtẹ́wọ́ fún wa, ṣe àtẹ́wọ́ gbé wọn dìde.
Ó ti mú ọdẹ tí mo lè máa lọ. Sorry, ma.
Fún wọn kọ́ máa bọ̀.
Ẹ fún wa
Ẹ fún wọn látẹ̀wọ́ bí wọ́n ṣe ń bọ̀ yẹn.
Ẹ fún wa látẹ́wọ́.
Kí representative fún wọn kí wọ́n máa bọ̀. Award wọn dà. Ṣáà wùmà wa àwọn gọ́ yìí, kí ló kọ wọn? Mèyọ alága, ẹ máa bọ̀, ẹ gbélé wọn lọ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe ni ẹ̀bọ́n bí ẹ̀bọ́n tẹ́ ẹ̀ ṣe ẹ̀yin lẹ́ẹ̀ka. Tẹ́ ẹ bá ti wá kà tán, tẹ́ ẹ bá ti wá kà tán, máa wá pe ẹni tí ó máa gbélé wọn lọ́wọ́. Yeah. Ẹ jẹ́ kí wá pe ọ̀gá wa, Honourable Ambassador Yomi Mate, ẹ̀bọ̀dà tó ń gbé nu rédíò dún gbọ̀n gbọ̀n. Ẹ bá bọ́lá tí wọ́n ṣe bọ̀ yẹn, àwọn náà máa bá a present award fún wọn. Mummy wa, ẹ̀ka tó wà mẹ́ jáde kí ẹ bá mi gbélé ọ̀gá wa lọ́wọ́.
Ayo Gbajumo Unique Fans Club present this beautiful award, award of recognition to Papa Honorable Queen Temitope Adesina, Queen of New Jersey, USA. A round of applause.
Ẹ bá fún ọ ní àtẹ̀wọ́, ẹ bá gbé fún ọ̀gá wa. Gbogbo ìtókù wọ́n ní ìrì iṣẹ́ kójò tún máa rọ̀. Gbogbo ìtókù kì í ṣe àṣà. Àwọn ọlọ́mọ bá mi yanjú ẹ̀. Araza.
Okay.
Ẹ bọ́ bí ẹ má sálọ. Ókè àyà mi tí a ní.
Ìyá wa Tèmítọ́pẹ́ Adésínà, àbí? Queen of New Jersey, United States of America.
Mrs. Afolashade Àyìnkẹ́ Afolashade Farah. Mrs. Afolashade Farah, àwọn ló ní award eléyìí. We present it to you in the name of the Father.
Ẹ jẹ́ á gbé àmì ẹ̀yẹ yìí fún màmá wa Afọláṣadé Fara. Ẹ̀ á rẹ̀ pé wíníwíní ojú ọlọ yìí. Ok, wọ́n ní màmá yìí, wọ́n fẹ́ fún wọn ní Senior Abiyamọ of Nigeria. So tí ẹ bá ti ń pe màmá wa Afọláṣadé Fara, àwa ní SAN, Senior Abiyamọ Abiyamọ ò dẹ̀ ní fẹ́ kébi yóò pọ̀ ọmọ ẹ̀.
of Nigeria.
Abiyamọ ò ní fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó kú. Abiyamọ ò ní fẹ́ kí ìyàwó jẹ ọmọ ẹ̀. Bàbá, ẹ kọ́kọ́ gbà award náà. Ẹ fún ẹ látẹ̀wọ́ dáadáa. Òyìnbó kan wà ní ẹ máa ń sọ pé to whom much is given, much is expected. Queen Àyàngbájúmọ̀, African Unique Fans Club ni wọ́n ní òkè o, ìyá ìtọ́ ní abiyamọ dáadáa. Kí ni abiyamọ máa ń ṣe fọmọ ẹ̀?
Ọjọ́ wọn rẹ̀.
Ẹ tọ́jú wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá bá a ṣe àyẹ̀yẹ lẹ́nu, lọ́kùnrin, lóbìnrin, lágbàlagbà àti ọmọ kékeré. Award yìí láti àwọn àjọ Gbajúmọ̀ fans, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ní orúkọ Afọláṣadé Àyìnkẹ́ Akínlọ Awólọ́rìn Yèyé Mẹ́ṣọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan pé iye ọdún tẹ́ ṣe yìí, ní ọdún tó ń bọ̀, gbogbo wa la máa jọ péjọ ń bẹ̀, a jọ máa ṣọdún náà nínú ayọ̀ àtàlàáfíà.
Ẹlẹ́ẹ̀kejì ni pé inú wa dùn gan lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ ìní. Award yìí, Àyàn Gbajúmọ̀, òkè tó ń lọ wọn ní wálẹ̀ lọ́yìn jẹ́ lọ́yìn mọ̀ l'Amẹ́ríkà tó mọ̀ wọn ní Nàìjíríà, gbogbo àwọn tó bá dá ọ lé ìyanu ló máa ṣẹlẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Wọn fi nǹkan rán yín sí wa.
Bí ojú tó lé as ẹ má jẹ́ tí ì bẹ́. Ẹ máa bọ̀, tá ló máa bá yín gbé kiri dání?
Award of recognition, Mr. Taofik Afọlábí Ojútólé, ṣé wọ́n wà nítòsí?
All right. Lórúkọ Queen Ayangbajúmọ̀ African Unique Fans Club, wọ́n ní ká gbé ẹ̀mí àbọ̀ gbangba télọ̀. Wọ́n ní ká gbé àmì.
Ojú mi ti tó, ó ti rí. Ojú mi ti rí.
Àáfà sọ̀rọ̀ òjòkùn ó lọ́lọ́run ṣẹ̀rí o. Ní media industry, ní entertainment industry, tẹ́ bá sọ pé ẹni tó máa ń support, tó are very supportive, tí ò dẹ̀ ní wojú owó, this man is number one. Number one. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ, ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ. He's such a wonderful brother and friend and colleague. He's so humble, so dedicated, so accommodating. His hospitality is 100. Lórúkọ Queen Ayangbajúmọ̀ African Unique Fans Club, wọ́n ní ká gbé àmì ẹ̀yẹ yìí fún yín as the general pillar of support to Ayangbajúmọ̀.
Ẹ bá fún wọn ní àtẹ́wọ́.
Kò ì tán o. Wọ́n wá ní pé because of the kind of a person you are and the kind of support you give and render many a time, wọ́n ní àwọn máa ṣe a transfer support of 50,000.
Ẹ bá fún wọn ní àtẹ́wọ́.
Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ dáadáa, ẹ bá mi gbàgbọ́ dùn yẹn sókè kí wọ́n rí i. Ṣe é rí ikú iṣẹ́ ló máa ń mórí oníṣẹ́ wo. But when someone is good, is good. We need to celebrate ourselves when we are still living. This man is wonderful, wonderful, wonderful. He's super wonderful. I appreciate you, my brother. Congratulations. God bless you.
Coordinator. Na double, everything na double double, na double double.
Award of recognition to Chief Olúwaṣeun Afọbọ́lájí Johnson, aka Skibi.
Ẹ bá ń wá ní tí wọ́n fẹ́ gbé award yìí, kí làkórí askẹ́ni? Ah, ọmọ ṣe o. Wíníwíní ojú aago.
As distinguished supporter and pillar.
God. You see, this man is, I'm meeting him for the first time, but I respect his humility. I respect his humility. God bless you, sir. Ṣé ẹ rí èèyàn kan ló máa announce pé bákan mo ṣe tó o. Àwọn èèyàn ló máa mọ̀ wípé ẹni yìí 100 ó jiná. Ó jiná. Wọ́n ń fẹnu fún màálù o. Bólówó bá ìyá só tí tálákà ń fọwọ́ bomú, ẹ táàpù ẹ̀jìká tálákà ẹ lórí rẹ̀ burú. Tó bá ní kí ló dé, ẹni olówó ya sóun fọwọ́ bomú, ọjọ́ wo ló rówó lọ́fíńdà? Bàbá ẹ ní ṣubú sáà o. Àwọn àgbàlagbà wọn máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀fàràfòrò òfòrò fara, iná igbódù kì í jó dàda, iná ayé ò ní jó yín. Oh God. Ẹ ṣàṣe Yorùbá ni wọ́n ní báyìí dà gbọ́n ojú abẹ alágbẹ̀dẹ alòsì má lọ̀ tún. Wọ́n ní kí baba má torí orin dórí orin, kí baba má torí oṣè dórí oṣè, kí baba má gọ̀tún ọ̀rọ̀ kan kó má yọ sálẹ̀ dé ọ̀run. Baba lòun á torí orin dórí orin, òun á torí oṣè dórí oṣè, òun á gọ̀tún ọ̀rọ̀ kan, òun á yọ sálẹ̀ dé ọ̀run.
Wọ́n ní kí baba kára ńlẹ̀ ẹbọ ni kò ṣe, baba kára ńlẹ̀ ẹbọ ni kò ṣe, ló bá ṣẹnu kótó lórí bá bọ́ sí i lẹ́nu. Ó ní àgbè gbé mi délé o, àgbè àgbè gbé mi délé o, àgbè a kì í ràjò ká má má délé o, àgbè gbé mi délé. Bàbá, gbogbo àjò tẹ́ ẹ bá lọ, ẹ máa padà wálé ni. Ẹ lè ṣàmì. Àwọn àgbàlagbà wọ́n ní gúngún ọ̀run abaṣọ ṣékélé, òrìṣà ọ̀run abẹ̀rù gẹ̀rẹ̀jẹ̀ lọ́rùn ọ̀pálálá òpó. Ejò méjì wọ́n ń jà nílẹ̀, wọ́n ń ṣera wọn lọ́kúnlọ́kún. Òdìdí méjì ń jà lókè, wọ́n ń ṣera wọn lọ́kúnlọ́kún. Ikú tó máa wo kò ní pa wo, àrùn tó mọ oníṣègùn ò ní po oníṣègùn. Ibi gbogbo ní bẹ lọ́nà yìí, ẹ̀yà wà àgò lọ́nà ọmọ irúnmọlẹ̀ ń bòde. Bàbá, ọ̀wá máa jẹ́ fún yín lé, ọ̀wá jẹ́ fún yín lájọ, ọ̀wá jẹ́ fún yín níbi gbogbo. Ọ̀wọ́ fọ́, ọ̀wọ́ fà, bọ́wọ́ bá jẹ́ fágbèsè ní jẹ́ fọ́mọ inú ẹ̀. Jésù Olúwa wa. Distinguished pillar and pillar of support. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ dáadáa. Lórúkọ Queen Àyàngbájúmọ̀ African Unique Fans Club, wọ́n ní ká gbé àmì ẹ̀yẹ yìí fún ẹni gbọ́ fàyín pọ̀. Ẹ ti sẹ̀ ti fún wọn lówó lẹ́ẹ̀kan, àtúnlè ní ẹ tún mú wá, but tá a bá dẹ̀ tún ní ẹ mú wá, ẹ tún lè bínú. Ẹ sà no, èmi ò sá ẹ fine. Ṣé télọ̀ ló ránṣọ tẹ́ ẹ wọ̀ yìí? Ẹ wá, ṣé télọ̀ ló ránṣọ tẹ́ ẹ wọ̀ yìí sà? Ṣé télọ̀ ló rán? Oh God, ẹ̀rín náà rẹ́rìn mówó lápò.
Lagos State lọ gbé jáde.
Ok, ah.
On behalf of my elder brother Oluwaseun Mobolaji Johnson, we really do appreciate this and thank you to Ayangbajumọ Fans Club. We really do bless this, and I pray and hope you keep going higher. I'm sure we'll get back to you.
Nígbà tẹ̀ tí àti rí bọ́ọ̀dù kan láyà yín, àti mọ̀ pé unannounced ní sẹ́lẹ̀bù, èèyàn sẹ́lẹ̀bù.
Engineer Ṣẹ́gun, ká máa bọ̀ bí báyìí. Ẹ tí kí ni fi ṣe kí ni? Ó ní kí ló dé? Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Yá bí ẹ ṣe jẹ́ ọ̀kan gbòógì nínú Àyàngbájúmọ̀ Fans Club yìí, award gbòógì la fẹ́ kẹ́ wá bá wa present. A fẹ́ present award fún Ambassador Yomi Mate Ìfọ̀kànlélúyà. Ẹ̀bọ̀ra tínú gbénu rédíò tí ń dún yànmù tí ń dún gbọ̀m gbọ̀m.
Yeah, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin organizers. I'm presenting this award from Queen Ayangbajumọ African Unique Fans Club. I present this award of recognition to Emperor Dr. Abiyomi Mate Ifá Hallelujah and divine, okay, for his divine supporter, as a divine supporter to this organization and to Ayangbajumọ, as a brand, I present to you in the name of God.
Ẹ bá fọ àwọn.
Ọ̀rọ̀ pọ̀ lẹ̀, ọ̀rọ̀ pọ̀ bàbá.
Thank you. I don't know what to say. Everybody who just called me unaware. I appreciate. Àwọn náà ẹnìkan sọ pé àfà kan sọ fún ẹnìkan. Ó ní pé tó o bá fẹ́ kọ́ lóun dákẹ́ oore ṣíṣe fún ọ, ìwọ náà má dákẹ́ dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé Àyàn Gbajúmọ̀ náà ò dákẹ́ kó appreciate. Àwa náà à ní dáwọ́ jíjíṣẹ́ ntọ́lọ́mbá rán wa sí, àní dáwọ́ ẹ̀ dúró. I appreciate Queen Eniola Liaz Àyàn Gbajúmọ̀ Ìlàrú ọ̀gbọ̀ngàn ọmọ amújẹ múta ọmọ amúta mú papò ẹ̀bámọ́ ní sàbí ọmọ àtàwọn àkàlà ìgbà tí mo sẹ́yìn rò ní tó sẹ́yìn. Thank you.
Ẹ má ti lọ, ẹ jọ sà, ẹ má dá wa dá o. Jẹ́rí lè ta ṣe yìí, mo mọ̀ pé kò dùn mọ́ nínú. Àwa náà dẹ̀ kọ́ akàndá bí ọgbọ́n náà ni. Ẹ má dá wa dá o. Torí tá a bá ń sọ̀rọ̀ fans Àyàn Gbajúmọ̀, ẹ̀yin tí wàá ju fans lọ, ẹ̀yin pillar lẹ́yìn. Ẹ jọ, ọdún tó ń bọ̀, bí ó ṣe dùn tí lọ́dún kan sí tí ó jù yìí lọ, Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run lórí.
Hello, ẹ jọ̀ọ́, àwọn Queen Ayangbajúmọ̀ fans club dà? Ẹ àmọ́ gbàgbé kí n sọ kankan. Ọ ẹ jọ, kò ní kẹ wá, ẹ jókòó, ẹ kú wa mẹ́rin sà. Yeah, Mr. Coordinator, I don't know if you are aware. Coordinator dà? I have a message from Ayangbajúmọ̀. Ayangbajúmọ̀ mi mọ̀, I don't know the criteria you are going to use. Mi mọ̀ criteria tẹ́ fẹ́ fi ṣe, but Ayangbajúmọ̀ sọ fún mi pé kí n sọ fún yín. I don't know, mi mọ̀ criteria tẹ́ fẹ́ fi ṣe o. Wípé èèyàn méjì nínú àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ Ayangbajúmọ̀ fans club. I don't know how you're going to screen yourself. I don't know the criteria. I don't know. Tó bá ní interest láti become a broadcaster, a radio broadcaster, wípé òun á sanwó èèyàn méjì kó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ jọ, mo fẹ́ jọ, mo fẹ́ jọ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, FT.
Ìbá hallelujah sí rẹ̀ fún mi.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.